Ìdòwú jí ọ̀gá ẹ̀ gbé ló bá yín in lọ́rùn pa. Àwọn ẹbí oníṣòwò kan, Ọmọlólú Olówóṣọ̀yọ́, ti kọ̀wé ìfẹ̀hónú hàn sí ọ́fíìsì ọ̀gá ọlọ́pàá pátápátá ti ẹkùn 17, èyí tí olú iléeṣẹ́ wọn wà lágbègbè Fìwàṣayé nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, lórí ọwọ́ yẹpẹrẹ tí wọ́n láwọn agbófinró fi mú ọ̀rọ̀ ìwádìí ikú ọkùnrin náà. Ọkùnrin oníṣòwò ọ̀hún ni wọ́n ní awakọ̀ ẹ̀, Ìdòwú Adékanyè, àtàwọn ẹmẹ̀wà rẹ̀ kan jí gbé tí wọ́n sì tún pa á ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ 14 oṣù kínní ọdún tá a wà yìí lójú ọ̀nà márosẹ̀ Ọ̀rẹ́ sí Òde Ìrèlè. Ohun tá a gbọ́ ni pé ọwọ́ àwọn ọlọ́pàá padà tẹ Ìdòwú, ṣùgbọ́n tí àwọn akẹgbẹ́ rẹ̀ yòókù ráàyè sá lọ ní tiwọn. Wọ́n gbé afurasí ọkùnrin yìí lọ sílé ẹjọ́ májísírèètì tó wà lágbègbè NEPA nílùú Àkúrẹ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí níbi tí wọ́n ti fẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kàn án. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan afurasí ọ̀daràn ọ̀hún ni ìgbìmọ̀pọ̀ láti hùwà tó lòdì sófin, ìjínigbé àti ìpànìyàn. Lásìkò ìgbẹ́jọ́ ọ̀hún ni agbèfọ́ba Táíwò Oníyẹ̀rẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ nílé-ẹjọ́ pé ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun ni olóògbé àti Ìdòwú ti ń bọ̀ lọ́jọ́ náà kí afurasí ọ̀hún tó jí i gbé lọ síbì kan níbi tóun àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ táwọn ọlọ́pàá sì ń wá lọ́wọ́ ti ṣùrùbò tí wọ́n sì rán an lọ́rùn àpàpàǹdodo. Ó ní igi ni wọ́n kọ́kọ́ là mọ́ ọkùnrin náà lórí kí wọ́n tó tún yín in lọ́rùn pa. Oníyẹ̀rẹ̀ ní ìwà tí Ìdòwú hù lòdì pátápátá lábẹ́ abala kẹfà àti ìkejì nínú ìwé òfin Nàìjíríà ti ọdún 2010, èyí tó tako ìwà ìjínigbé. Bákan náà ló tún ní ìwà náà tako abala 316 316 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Lẹ́yìn èyí ni agbẹnusọ fún ìjọba ọ̀hún bẹ̀bẹ̀ níwájú ilé-ẹjọ́ fún fífi olùjẹ́jọ́ náà pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta títí dìgbà tí wọn yóò rí ìmọ̀ràn gbà látọ̀dọ̀ ọ́fíìsì àjọ tó ń gbà àwọn adájọ́ nímọ̀ràn. Kíákíá ni agbẹjọ́rò olùjẹ́jọ́, amòfin D.O. Akínbọ̀, ti tako àbá náà lórí àwíjàre pé agbèfọ́ba kùnà láti tẹ̀lé òfin lórí ọ̀nà àti àsìkò tó ṣẹ̀ṣẹ̀ ń fún oníbàárà òun ní àkọsílẹ̀ ìwé ẹ̀bẹ̀ tó fi síwájú ilé-ẹjọ́. Àìrí ojútùú ọ̀rọ̀ náà ló mú kí onídàájọ́ R.O. Yakubu sún ìgbẹ́jọ́ síwájú títí di ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ yìí ló bí àwọn ẹbí olóògbé ọ̀hún nínú tí wọ́n fi pinnu láti kọ̀wé ẹ̀hónú sí igbákejì ọ̀gá ọlọ́pàá ẹkùn 17, tí wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ pé kí wọ́n gba ìwádìí ọ̀rọ̀ náà kúrò lọ́wọ́ àwọn ọlọ́pàá tẹ̀sán Òde Ìrèlè. Ní ìbámu pẹ̀lú ẹ̀bẹ̀ táwọn ẹbí olóògbé ọ̀hún fi síwájú igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá náà nípasẹ̀ ìwé tí agbẹjọ́rò wọn, amòfin AK Akínbùlámà kọ, ni wọ́n ti láwọn kò nígbàgbọ́ mọ́ nínú ìwádìí táwọn ọlọ́pàá Òde Ìrèlè ń ṣe. Wọ́n ní ominú ń kọ àwọn lórí bí àwọn ọlọ́pàá ṣe kọ̀ láti fi páńpẹ́ òfin gbé àwọn ẹlẹgbẹ́ Ìdòwú tí wọ́n jọ ṣiṣẹ́ ibi náà pẹ̀lú bí wọ́n ṣe ń rí àwọn afurasí wọ̀nyí tí wọ́n ń yan kiri ìgboro, tí àwọn ẹbí Ìdòwú tó wà ní àhámọ́ pẹ̀lú sì ń pààrà tẹ̀sán lórí ọ̀nà láti gba béèlì ẹ̀. Àwọn ẹbí ọ̀hún ní ohun táwọn fẹ́ ni pé kí wọ́n tẹ́wọ́ gba ìwádìí ọ̀rọ̀ náà fúnra wọn nítorí àwọn ò nígbàgbọ́ mọ́ nínú ìwádìí táwọn ọlọ́pàá Òde Ìrèlè ń ṣe. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.